Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn ọmọ yín, they should learn how to speak up. Dorcas, orí bó ṣe ń kọ́ àwọn èèyàn, ṣé bó ṣe fi ọrùn fún ìyá àbèjì lọ́rùn pa, bóyá fokùn fún ìyá àbèjì lọ́rùn pa nìyẹn? Ẹni tó bá ní àǹfààní láti wo òkú ìyá àbèjì lọ́jọ́ tó ń sin, àwa ní fọ́tò yẹn, ẹ rí i pé àpá wà ní èjìká woman yẹn, àpá dẹ̀ wà lọ́rùn ẹ̀. Dorcas, bó ṣe ṣàlàyé gẹ́lẹ́gẹ́lẹ́ yẹn, ṣé bó ṣe fi okùn fún ìyá àbèjì lọ́rùn pa nìyẹn? Ìwọ ọmọ tán lọ gbé tán ní UK, ó wá bọ́ sórí social media, ó wá ń kọ́ àwọn èèyàn bọ́n ṣe lè fi okùn para wọn. Ó tún mọ size orí èèyàn tí okùn lè wọ̀. Àwọn vulnerable minded people, ṣé o mọyì èèyàn tó ti máa pokùnso pẹ̀lú lecture béèyàn ṣe lè pààyàn ọ bó ṣe lè para ẹ̀ tó ṣe online? Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ Esabod. Mo ní ẹ̀rí kan lọ́wọ́ tí mo fẹ́ gbé wá fún yín. Ẹ jẹ́ ká gbádùn show yìí. Come and give me clothes.
Yóò sì tán lé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rẹ́ wá lọ́rẹ́ Lizzy.
Give me this.
But àwọn tó ń rojọ́ fún bí wọ́n lé rìtámìlì polówó ńgbà tó wá join ìtajọ́ ń bú Tóyìn Abraham.
Esabod, ibi tí mò ń lọ nìyẹn. Ẹni tó dárúkọ nísìn, ó lémi àti ẹjọ́ ń bú. Ó fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́rọ̀ o. Esabod, ìwọ ló máa sọ fún wa ẹni tó sanwó ìpolówó fún ẹ. Ó mọ̀ pé mi ò bẹ ṣiṣẹ́ kápáyàn. Gbogbo ayé mọ̀ pé Lizzy Anjorin níṣẹ́ lọ́wọ́. Gbogbo àgbáyé ló mọ̀, gbogbo ayé dẹ̀ mọ̀ nígbà yẹn. Jẹ́ kí n rán yín létí, all the Yorùbá community, láti èní lọ, kó tó bà tèèyàn jẹ́ lórí social media, lórí wọ́n sọ pé ọkọ tó lọ fi ẹnu kó aburú tó máa kùn ẹ́ àti ọmọ ẹ̀. Mo fẹ́ kó learn. Mo fẹ́ gbé àṣírí ńlá wá fún yín lénìí tẹ́nìkan ò gbọ́ rí. O lè lo eléyìí sí o. You can use this, but I prefer silver. Give me silver. I have beautiful silver. Aṣọ ńlá ni, aṣọ ńlá ni máa gbé wálé ní tó pọ̀ jù. Esabod, o ní pé ta ló sanwó advert fún ẹ? Ṣé o mọ̀ pé àṣàtìgbà tó wá bá mi ní 2019, mo ní fídíò kan lọ́wọ́ níbí báyìí. Jẹ́ kí n gbé fídíò yẹn wá. Ẹ ti gbọ́ nǹkan tẹ́sàbọ̀dù sọ. Then Esabod, kí ló sọ fún wa níbí báyìí?
Okay. Everybody will be thinking, why this woman talking? Maybe she's siding Lizzie. Maybe I'm siding Lizzie. Maybe I'm siding Toyin. Devils are involved in this their fight. Both of them are good to me. Even I knew Toyin before Lizzie.
Kí lẹ gbọ́ tó sọ?
Even I knew Toyin before Lizzie.
Kí lẹ gbọ́ tó sọ?
Even I knew Toyin before Lizzie.
Okay, so establishment ti wà ń bíbáyìí wípé o ti mọ sister wa yẹn kó tó mọ̀ mí. Esabod, ṣó possible kó kọ́kọ́ mọ èèyàn, kí neutral person tí ò mọ̀ ẹ́ rí kó wá gbéṣẹ́ ẹni tó ti mọ̀ rí fún ẹ? Nígbà tí ìwọ ló claim pé mo gbéṣẹ́ sister wa yẹn wá fún ẹ, ó dẹ̀ sọ́ọ̀sì ó ló ti mọ̀ kó tó mọ̀ mí. Kí ló dé tó ṣe contact ẹ? Anybody tó bá pè mí, máa gbá blocking ni. Anybody tó bá ti pè mí, máa gba ní blocking. Call yìí dẹ̀ wà very important. Oh God, oh God, Oh God, oh God, oh God. Hello, sis. Wait, wait, wait. I'm on live show. It's me. Yes, it's from me. Hello, sis. It's from me. Yes, I'm doing show. You want to confirm that thing, ba? Yes. Yes, it's for site. Yes. Yes. Thank you. Okay. Okay, sis. Okay, sis. Thank you. Ṣé ẹ̀ ń gbádùn mi, gbogbo abiyamọ tó ń wò mí? Ṣé ẹ̀ ń gbádùn mi? Esabod, jẹ́ n tútù, jẹ́ n gbé méjèèjì wá, jẹ́ n gbé méjèèjì wá. Hold on, jẹ́ n gbé méjèèjì wá. Ó sọ wípé
Yóò sì tán lé mi. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ló rẹ wá lọ rẹ Lizzy. But àwọn tó ń rojọ́ fún bí wọ́n léèrè ta ni mò ń polówó ńgbà tó wá join tàjọ ń bú Tóyìn Abraham.
Kò possible kí n join ẹ láti bú ẹni tó ti mọ̀ rí. Ìwọ ló possible láti gbàbọ̀dì fún mi. Statement tó jáde lẹ́nu ẹ̀ yìí, ó fi hàn wípé pípè tó oníkàlùfùlání pè mí, it was a setup, setup láti bà mí lórúkọ jẹ́, láti dẹrù tí ò ń ṣe tèmi lé mi lórí, lórí nǹkan tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀. Gbogbo àgbáyé mọ̀ wípé Lizzy Anjorin òyàn rẹ̀ kò kí ń kọ́ rẹ̀, kò kí ń báyàn ṣe. Esabod, báwo ló ṣe easy fún Lizzy tí ò kí ń báyàn ṣe, kò kí ń bẹ́ anybody sọ̀rọ̀, kò kí ń bó ní tíátà ṣe, kò délé wọn rí, kò dẹ̀ gbá oní tíátà láyè kó wálé ẹ̀? Báwo ló ṣe easy fún mi láti gbéṣẹ́ ẹni yẹn wá? Dẹ̀ má gbàgbé, Esabod, lẹ́yìn tí mo bímọ tán tó gba owó ló ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé mo rán ẹ, pé wọ́n sanwó, pé mo sanwó, tó parọ́ mọ́ mi. Now Esabod, máa gbọ́ eléyìí, máa gbọ́ fúnra rẹ̀ náà ló kúkú sọ. Kí ló sọ ń bìbà? Má bínú.
Okay. Have involved in this their fight. Both of them are good to me. Even I knew Toyin before Lizzy.
Má gbàgbé pé time yìí ni màmá mi alálùbáríkà yọba ńlá tí ò ní fojú sunkún ọmọ. Má gbàgbé pé time yìí àwọn náà ń ṣe show fún mi nígbà yẹn, nígbà ìmọ̀ ìyá yẹn ọmọ. Màámi alálùbáríkà tí ò ní fojú sunkún ọmọ, mọ́mí Adébímpé, ṣé o rántí pé wọ́n ṣe show fún mi? Wọ́n bá mi wí, wọ́n ṣe show fún wọn, bá mi wí. Má gbàgbé pé gbogbo social media, both Instagram, Facebook and YouTube, everybody ń ṣe show fún mi. So Esabod, báwo ló ṣe easy fún mi láti pàdé àpòpọ̀ pẹ̀lú ẹni tó o ti mọ̀ before mi láti máa sọ̀rọ̀ ẹ? O ò dẹ̀ fọjọ́ kan record voice mi rí. So nǹkan tó wọ́n establish ń sìn ni pé set up ní 2019 yẹn. So Esabod, nígbà tí wọ́n mọ̀ mú bọ̀, mo fẹ́ gbé nǹkan kan wá fún ẹ, yẹn tó gbà náà dà tí ń wá fún ẹ. Mo mú rẹ wálé nìní, mo mú rẹ wá ni, mo mú rẹ wá ni. Esabod, mo fẹ́ play video kan kò gbọ́. Ẹ bá mi share show yìí, ẹ bá mi share show yìí, ẹ bá mi tag gbogbo àwọn tẹ́sàbọ̀dù ń polówó ọjà fún. Mo fẹ́ analyse show yìí one by one by one. Mo fẹ́ analyse show yìí. Mi ò analyse show yìí rí. Mo máa analyse show yìí pẹ̀lú evidence lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ já gbọ́ show yìí.
I don't fucking care about Lizzy Anjorin. I don't even talk to her. And I don't think I will never talk to her.
Esabod, ó ní you don't care.
I don't fucking care.
Ó ní you don't care about Lizzy Anjorin. You said you don't talk to her and you don't care if she talks to you. Esabod, I don't talk to you or I don't discuss people's issue with you. You need to clear it. Ní gbogbo ìgbà tó bá dá ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí máa ń sọ. Ẹ jẹ́ ká máa gbádùn Esabod.
Lizzy Anjorin. I don't even talk to her. And I don't think I will never talk to her. Gbogbo speaker tó kó bú mi náà, aláìmoore ni Lizzy Anjorin.
Ó gbé speaker kó bú ẹ, aláìmoore ni Lizzy. Ẹ máa gbọ́ Esabod o, gbé tí ì síbi, ẹ máa gbọ́ o.
Aláìmoore ni Lizzy. Ó gbé speaker wá kó bú mi. Give me that thing.
I never talk to her.
Mo carry the tea back.
Èmi ò ń ṣe ẹni tó ń bẹ̀yàn pé fún mi láṣọ. Gbogbo ọjọ́ tó ti ń sọ pé òun fẹ́ sẹ́yìn aṣọ sí mi tó bá ṣe bá dé.
O kì í ṣẹni tó máa ń bẹ̀bẹ̀ fáṣọ. Ọjọ́ tí Lizzy ti sọ pé òun fẹ́ fún ẹ láṣọ, Esabod, so nítorí pé aṣọ ló ṣe purọ́ mọ́ mi pé mo fún ẹ lówó kó ṣe ṣóò fún yàn. So nítorí pé mò ń polówó ọjà mi lẹ ṣe set me up. Ìwọ náà máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́, mo fẹ́ analyse show yìí.
Ṣé mo gbọ́dọ̀ ẹ lóhùn fún ẹ ládìrẹ́sì? Because mo mọ̀ pé tó bá ṣe anything stupid pẹ̀lú manager.
Esabod, ìwọ ló tọrọ aṣọ, mo dẹ̀ tiẹ̀ síwájú, mi ò fún ẹ. He said that. Ah ah, ẹ máa gbọ́, ẹ̀yin tẹ́ wà ní Instagram, ẹ ṣe ẹ show yìí. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ ṣe ẹ show yìí. Mo ń lọ bì kan. Mánéjà tó pe Esabod wọlé yìí, wọ́n máa ń pè ní Yínká, ó wà l'Amẹ́ríkà. Mo dẹ̀ máa challenge Yínká yẹn tá a bá dé stage kan. Ń gbọ́, Yínká yìí ló máa ń ba gbowó.
Ok, kí n fi bọ́ọ̀lù.
So Yínká ní kó fún show ẹ̀ ní volume. Yínká ló máa ń ba gbowó. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àṣírí tẹ́ ẹ gbọ́ rí lénìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ analyse ẹ̀ one by one.
I can never support Lizzy. She is an ingrate.
Esabod, nígbà tó sọ pé ingrate ni mí, iṣẹ́ kí ni mo gbé wá síwájú ẹ̀? Ṣé òun ta gold ni àbó òun taṣọ? O ò lè expect kí n máa ṣiṣẹ́, kí n máa kówó wá fún ẹ torí o bímọ títí ẹ. Dẹ̀ má gbàgbé pé gbogbo time tó ń ṣiṣẹ́, tó lóun ṣiṣẹ́ yìí, tó lóun ṣiṣẹ́ fún mi, Esabod, o ò taṣọ, o ò talẹ̀, o ò ta gold. Time tó ń ṣe show tó o expect kí n máa kówó ńláńlá fún everyday, nígbà yẹn ni mò ń ra ilẹ̀ jọ. Ẹni tó bá dẹ̀ ń ra ilẹ̀ kò kí ń nànú àpà. Tí n bá purọ́, gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ máa já mi. Tó o bá fẹ́ ṣoríire láyé, o ò gbọ́dọ̀ máa nànú àpà, o gbọ́dọ̀ mọ nǹkan tó wáyé wá ṣe. So ìwọ̀nba owó tá à ń fún ẹ tí mi ò mọ̀ ẹ́ rí, látàrí pé mánéjà ẹ máa bá mi sọ̀rọ̀ pé wọ́n tún ti gbàṣírí yín wá, mi ò dẹ̀ láṣìírí pọ̀, mi ò fẹ́ kẹ́ distract mi. Ìwọ àti Gistlover, wọn yé gbàṣírí fún yín. Ìwọ àti Dọ̀kásì, wọn yé gbàṣírí fún yín. Esabod, ṣé o mọ̀ pé ó jẹ́wọ́ gan níbí báyìí? Má gbàgbé pé nígbà yẹn tí mo wà nínú ìkọ̀ta tí mo rọra ń jó, in a week mo ń travel ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, mo ń sáré bí business mi ṣe máa gbòòrò. So Esabod, mi ò ní business pẹ̀lú ẹ. So ìwọ máa rí mi bí ẹni tó dájú. Ẹjọ́ ẹ̀yin ọmọ tí mo rán lọ school nígbà yẹn, ṣé mo láhùn? Ẹ̀yin tí mo ra Uber fún gbà yẹn, ṣé mo láhùn? Ẹ̀yin tí mo ra ọ̀kadà fún, ṣé mo láhùn? Esabod, ó lápá, ó lẹ́sẹ̀, ó lè lọ ṣiṣẹ́, ó dẹ̀ bímọ. Mo believe pé owó tẹ kí n máa kó fún ẹ, kí n máa fi ṣàánú mẹ̀kúnnù, torí pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí ó lòdì sí Kúránà àti Bíbélì ni. Aláàfin wà láyé ńgbà yẹn, ó dẹ̀ ń bú Aláàfin, a dẹ̀ ń ra story títí. Aláàfin ò láṣìírí, mi ò láṣìírí, but because àfẹ́ kẹ́ ẹ mú wa mẹ́nu, we were scared to face you guys. Kì í ṣe pé ó ṣàrí péjọ tó ti face mi, mi ò láṣìírí kankan lọ́wọ́. So owó tí mò ń fún ẹ nígbà yẹn, ṣó ti yẹ? Owó kókú lọ kárùn lọ ni. Kò ń ṣe pé mò ń fún ẹ lówó kó má face mi, o ò lọ́rọ̀ mi lẹ́nu. Ṣó ti yẹ, Esabod? So why do you expect me to be giving you money? For what? Ẹ̀yin lẹ mọ̀ọ́mọ̀ ló ń dájà lẹ̀ kẹ́ lè bá gba owó. Ìwọ́rú àwọn aṣọ tó wà lórí igbá mi, Esabod, nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ní kówó fún ẹ, báwo mo ṣe fẹ́ nírú aṣọ yìí lórí igbá? Ó ṣàrà aṣọ tí mo post láàárọ̀ àná. Èèyàn tó bá ń dáwó síbi tán ti ń pààyàn kò lè wọ́rú aṣọ yẹn. Ó tó ẹ́ pé òun ta ṣọ́ǹsìn, àbó òun talẹ̀, àbó òun ṣe nǹkan kan. Àwọn tẹ̀dẹ̀ ń polówó lẹ̀ fún rẹ̀, fake ilẹ̀ ni. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ kí n máa analyse ẹ̀.
Kò tiẹ̀ lè sanwó iṣẹ́ mi gan.
Iṣẹ́ kí ló lórí burúkú ṣe?
Lizzy Anjorin, she is an ingrate. What she did nígbà mo kọ́kọ́ jà fún olùtúnṣe lẹ́ẹ̀kejì.
Ó jà fún mi, Esabod. Ẹ̀yin lẹ lọ dájà lẹ̀, ẹ̀yin lẹ ní blog.
Gistlover àti wọ́ tẹ́jọ fi ń dájà lẹ̀, gbájú ẹ̀ ní ẹ́, olè ní, amúrọ̀bà ní ẹ́, 419 ní ẹ́. Mi kí ló ń gbèjà mi fún? Ìwọ àgbàlagbà, ò ń gbèjà ọmọ kéékèèké méjì nígbà táwọn ọmọ tiẹ̀ ti da gan ni gan. So owó tí wọ́n ń gbà yẹn, ìwọ ò lè pè kíní kó pè kejì kó parí ìjà, àfi kí wọ́n gbowó. Owó tó ń gbà náà lẹ lọ fi instigate ìjà, exhortation. So àtijọ́ ọjọ́ yìí, àìmọye èèyàn ni mo ṣe parí ìjà fáwọn èèyàn láàárọ̀ yìí, kí n wá ní mo gbèjà wọn kán wá fún mi lówó. O ò ní tìjú ni, máa gbọ́ lọ.
Èmi àti mi lè bá sọ̀rọ̀ láyé because I met her on social media.
Ẹ má gbàgbé pé Esabod ò sọ fún wa níbí ìbáyìí pé Lizzy fóun lówó o, kóun bully colleague. Kò sọ bẹ́ẹ̀ bí o, àbó sọ bẹ́ẹ̀? Ṣe rí ṣò tí mo fẹ́ ṣe lénìí, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ẹ̀rọ oúnjẹ jẹ nítorí pé ẹ ti fẹnu kọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tálàánú ò gbé aago yín mọ́, ẹ ti ṣe orí tí ò yẹ kẹ́ ẹ ṣe. O lè sọ̀rọ̀ ẹlòmíì láì dáa, kọ́lọ́hún dẹ̀ bá tiẹ̀ jẹ́, torí òun wojú Ọlọ́run wọkàn. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí gbogbo rọ́tẹ́sábọ̀dù ń pa. Ṣe rí àwọn tó gbé iṣẹ́ mi wá fún Esabod? Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n fẹ́ so oúnjẹ fáwọn ajá. Ó ní ilá pẹ̀lú ọkọ̀. Kí ni ìyàtọ̀ látọkọ̀? Ó yá, ẹ lọ bá ọmọ yẹn kó fún lówó, kó sáré lọ rà wá fún mi. Ṣé ń gbádùn mi, ẹ̀yin èèyàn? Ẹ máa gbádùn mi.
Because things doesn't work for her.
Ẹ má gbàgbé pé ṣòtẹ́ Esabod ń ṣe yìí, tó bá jẹ́ pé tòótọ́ ni mo fún lówó pé kó máa bully èèyàn, ó máa jẹ́wọ́ níbí o. Esabod ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She like pushing people out to fight her battle. Mi ìdẹ̀rẹ̀ bí.
Esabod sọ pé mo like ẹ kí n máa ti àwọn èèyàn síta kán bá mi ja battle mi. Ẹ má gbàgbé pé mi ò ní ẹni battle o. Ọjà mi ni mò ń jó tí mò ń tà o. Esabod ló ń fi battle jẹun o. Ẹ máa ṣẹ́ ń dé warriors, ṣẹ́ ń dé, ẹ máa dé. Esabod ló máa ń fi battle jẹun. Èmi ń jó, mò ń jó tajà ni o. Esabod, Bísí Àlàbí, tẹ bá ń gbádùn show yìí, mo fẹ́ máa rí comment yín. Ẹ jọ, nítorí ọlọ́ gbogbo abiyamọ tí ò ní fọwọ́ gbọ́mọ sí, mo fẹ́ kẹ́ ẹ máa type. Tó bá ti ń yé yín, kó máa yé yín. Esabod ló ń fi battle jẹun. Èmi ń jó ní kọta mi ò. Ìgbà yẹn ni gbogbo yín sọ pé mo ní ìgbéraga, pé mi ò báyàn ṣe. Ṣó ti yé yín? Ìdí tí wọ́n ṣe trend kìíní yẹn ni wípé wọ́n ti set àwọn people yìí up against me. Iṣu òbò ó máa jẹyẹ, má worry.
Láti máa jáde nítorí ọmọ kan tí ó lè bá yín fi mí 1 million gan ṣeré, half a million gan ṣeré.
Ó ní mi ò lè bá wọn fi half a million ṣeré, mi ò lè bóun fi 1 million ṣeré. Ẹ ṣáà ń gbọ́. Ó ní òun ò lè máa jáde nítorí ọmọ kan tí ò lè fi 1 million ṣeré, tí ò lè bá òun fi half a million ṣeré. But few days, 20 days to this ọjọ́ tẹ́sábọ̀dù ṣe show yìí, I spend over ₦7 million, bí ₦1,500,000 ló dẹ̀ kún Esabod. Evidence mi dẹ̀rẹ̀. Let me bring my evidence. Let me bring my evidence. Let me bring my evidence. Jọ, ẹ bá mi mú evidence mi yẹn, ẹ bá ń wá evidence mi yẹn. Ẹ wò, kí lẹ rí? Mo bọ̀, ṣẹ́ ti rí Esabod? Kí lẹ rí? Money sent. Ṣẹ́ ti rí? Ẹ máa wọ Esabod tó wá parọ́ mọ́ mi. Ẹ wo bẹ́sàbọ̀d ṣe parọ́ mọ́ mi pé mo wá fún. Ẹ wo bí Esabod àti Gistlover bọ́n ṣe gang gbogbo àgbáyé against mi láìṣẹ̀, láìrò, láìmọ̀ wọ́n rí. Gbogbo setup 2019 yẹn, bọ́n ṣe ṣe, àṣírí ẹ̀ lẹ́ máa gbọ́n bí. Esabod sì gba owó níbí báyìí. Ẹ máa gbọ́ o. Ẹ má gbàgbé pé ẹ jẹ́ kí n ṣáà máa play lọ. Mò ń bọ̀. Ẹ jẹ́ kí n máa play lọ. Mò ń bọ̀. Ẹ máa gbádùn show yẹn sìn.
I don't fucking care.
Àti débi
Keep pushing them out.
Àti
Wàláì, o ò lẹ́mìí ọ̀rọ̀ tó ní Lizzy. For her, she like pushing people out to fight her battle. Mi ìdẹ̀rẹ̀ bí láti máa jáde nítorí ọmọ kan tí ó lè bá yín fi mí 1 million gan ṣeré, half a million gan ṣeré.
Ẹ tí nìkan tán ṣe ń dájà lẹ̀.
I met you on social media. O ti gbé speaker jáde kan máa bú mi, but ó ti gbàgbé wípé Tí bá pínyàn ní gígólè, ó ní reason tí mo fi pé tí ó náà ní reason. But to hell with you too. Keep pushing all your speaker out. Keep pushing them out. Wàhálà o ò lẹ́mìí ọ̀rọ̀ tó ní lóde. Script ni wọ́n máa kà. So tí Lizzy bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó ní mi lẹ́mìí ọ̀rọ̀.
I'm not talking in your favour. To hell with Lizzy Anjorin.
Ṣẹ gbọ́?
Very
Ẹ gbọ́, I am not talking in your favour. To hell with Lizzy Anjorin. Esabod sọ fún yín bíbá ẹ pé mo sanwó fún wọn. Esabod sọ tó ẹ pé tòótọ́ ni mo fẹ́ Esabod ló pé lọ bá mi pààyàn àbí lọ bá mi búyàn. Mo ṣe kóòtù ẹ̀lẹ́ ọ̀dọ̀ ọlọ́pàá. Esabod máa ti sọ níbí o. Ẹ rí i pé Esabod ò ní nǹkan kan against mi torí pé èmi ò bà tèèyàn jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ máa gbọ́ ní to hell with me, ẹ máa gbọ́.
Ungrateful rat.
Ó ní ungrateful rat ni mí.
Very ungrateful kini rat. If you want to be longer with Lizzy Anjorin, you must be able to speak on your behalf.
Owó ti expire. Ẹ ní ìdí àti speak up, gbogbo ayé mọ̀ pé mò ń jó ni. Esabod, ẹ̀yin lẹ ń jẹun. The woman na crazy woman, being she even carry àfọ̀ṣẹ to swear for person very wey no offend am. Nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ ṣáà gbọ́, Esabod, a ní mò ń ralẹ̀ nígbà yẹn. I was buying property nígbà yẹn. Sórí wọn bówó tí mò ń fún yín ó ti ní mi lára ìtọ́ ẹ̀mọ́ edi speaker, torí pé èèyàn ò lè bẹ̀rù Ọlọ́run títí, èèyàn ò lè bẹ̀rù èèyàn títí ju Ọlọ́run lọ. Mi ì lè bẹ̀rù orí títí kí n fi fìlà dé dòdò, because ìwọ̀nba 1 million yẹn tí n bá fi deposit, àbí ẹ̀yin tẹ́ ń deposit owó fún mi sìn, wo bí tó o bá ti ní 1 million tó deposit fún mi, ó ti ralẹ̀ o. Kó o lọ máa wá balance ni. Kódà kó o ní common ₦500,000, ó ti ralẹ̀ o. Àwọn Esabod ò ní fẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn láyé, kẹ́ ẹ lè máa wá san donation. Esabod, sórí nígbà yẹn, Ìkọ̀tà ni mo wà, mo ń ra ilẹ̀ jọ nígbà yẹn. Gbogbo àwọn ọlẹ̀ tá à ń tà lẹ́nìí, ìgbà yẹn ni mo ti ń rà jọ. So ó mọ̀ pé mi ò dẹ̀ ń ba tèèyàn jẹ́, gbogbo ayé ló mọ̀ mí. Mo dẹ̀ ń stock ṣọ́ọ̀bù mi nígbà yẹn. Ìwọ náà, mo ń ta gold, mo ń ta gbogbo ẹ̀. Ìgbà mi wà ní kí n send gold àti jewelry kó fẹ́ bá mi wá customer. Èmi ò mọ̀ kó fẹ́ kí n fún ẹ lọ́fẹ̀ẹ́ ní mi ì lè fún ẹ, torí kò síṣẹ́ tó ń ṣe fún mi, èmi ò lè fún ẹ. Ṣó ti yẹ? Ẹja máa gbọ́ lọ. The same show ni o, ẹ wò, the same show ni o.
Ó tó bí lọ́nà. I've done my best for you, but you are just an ingrate.
Ṣẹ gbọ́?
Nípa Tóyìn Taifa.
Ó ṣà ń pariwo pé you are just an ingrate. This is an idiot tó sọ fún yín pé mo fún un lówó pé kóun pààyàn, pé kóun máa bú lágbájá. Ṣe rí show tó ṣe lánàá? Ṣé show tó ṣe lánàá àti tẹ́ ń gbọ́ ìṣó tálì ṣó? Ẹ máa gbọ́, ó ti fẹ́ bọ́ sórí èèyàn wa ti bí. Ẹ máa gbọ́. Ṣe rí pé the same show ni? Fọ́tò àwọn méjèèjì ló gbé síbẹ̀.
Dorcas.
Ṣẹ gbọ́?
Ó wà lára unsettled.
Ẹ máa gbọ́.
Ló máa ń pass message sí.
Mo ń bọ̀.
I've done my best for you, but you are just an ingrate. Nípa Tóyìn Titans.
Ẹ máa gbọ́.
Ó ń ṣiṣẹ́ fún Dorcas. Ó wà lára unsettled fracas on social media. Ó ló máa ń pass message sí fún. It's just because Lizzy Anjorin is vulgar. She is lousy.
Ṣẹ gbọ́? It's just that Lizzy Anjorin is vulgar and she's lousy. Nígbà tí n bá rí pọ́n ba tèmi jẹ́, màá wà lousy. Esabod, àwọn tí mi ò rí rí, tí mi ò mọ̀ rí. Esabod, wọn náà ò gbọ́yé tó ní máa kó wá fún ẹni. Ìgbà wo wà ní mi ní wà lousy? Tí bá kò lousy kan, màá tún bọ́ sí lanster. But inú mi dùn, mo fẹ́ kẹ́ gbọ́ ohun tẹ́sàbọ̀dù sọ. Ẹ má gbàgbé Bísí Àlàbí, ẹ̀yin nìkan mò ń rí o. Ọlámi, ẹ̀yin nìkan mò ń rí tí mò ń rí comment yín. Ẹ má gbàgbé pé tó bá jẹ́ pé mo sanwó fún Esabod, ṣó tẹ́ ń wò yìí, mo ti ó dàbí pé mo ti bímọ àbí mo wà ní oyún. Ṣé mo wà ní oyún ní ṣó yìí àbí mo ti bímọ? Mo wà ní oyún ní ṣó yìí o. Mo wà nínú oyún ní ṣó yìí o. Mo wà ní Esabod ní orí ọ̀fẹ́ àti tú àṣírí mi tó bá jẹ́ pé mo fún lówó pé bá mi búyàn àbí bá mi pààyàn àbí mo mọ̀ nípa gbogbo activities ẹ̀ lórí social media. Àsàtìgbà tí Esabod ń ṣe show yìí, mo challenge yín, mo fẹ́ kẹ́ ẹ fún mi ní activities mi lórí Facebook. I was not on Facebook, yes or no? Àsàgbà tó ń ṣe show yìí, ẹ máa gbọ́ o, Esabod tó wá purọ́ mọ́ mi o, ó ní oore ọ̀fẹ́ àti sọ Gbogbo nǹkan tí n bá ṣe tó ẹ pé mo tòótọ́ ni mo fún lówó, àbí mo ṣàbòsí, àbí mo gbé èèyàn kan wá fún un. Wọ́n set me up ní 2019. They are all working together. Wọ́n wá ti Esabod sí mi through Alfulani pé kó wá gbọ́ tẹnu mi so that wọ́n á lè record ẹ̀. Ẹ bá mi tag ìyá Mohbad àti bàbá Mohbad àti Karimo, ẹ bá mi tag wọn. Ìtorí show yìí ni mo ṣe ń sọ fún yín láti ilẹ̀ pé kí family yín team up, pé àwọn afòkúgba inverter, pé wọn ò ṣiṣẹ́ fún yín. They are working together. They will only split into two. Wọ́n á split sọ́nà méjì. Àwọn kan á ṣe ti Mohbad, àwọn kan á ṣe ti ìyàwó Mohbad. They are all working together. They are getting information from both of you. They are coming to knock you off. Mo ti sọ fún yín rí, ibi ilẹ̀ ti máa rí àṣírí. Ẹ máa rí wípé Esabod, irú ẹ̀dá báyìí ló jẹ́. Ẹ máa gbọ́ lọ.
Lẹ́sìn rò pé Lizzy ní àṣejù.
Ṣẹ gbọ́?
Tóyìn Aimakhu.
Lẹ ṣe rò pé Lizzy ní àṣejù. Ẹ máa wọ Esabod tó padà wá sọ fún yín pé mo sanwó, all because they want to make themselves look good and destroy my enemy. Ẹ máa gbádùn show yìí lọ.
Highly sneaky and dangerous. Òun ló máa ń pass message sí fún. It's just because Lizzy Anjorin is vulgar, she is lousy. Lẹ́sìn rò pé Lizzy ní àṣejù. Tóyìn
Esabod was not supporting me when I gave birth. We paid. Becky Rahim, we paid Esabod. She was not, she has never supported me. She used to collect money. She collected money here. After a few days, she came out. So she started bullying me. Show tó ṣe lọ́jọ́ kejì show yìí, òun ló wá. Show yẹn brutal gan. So lẹ́yìn tí mo bímọ tán, we were forced to pay another money. So kò support mi rí ever. Ẹ máa gbọ́ show yìí lọ now.
Aimakhu, she's highly sneaky and dangerous. Kọjá ẹni tó ń tọrọ owó lọ́wọ́ ẹni ọ̀dọ̀ tó fuck the hell up.
Ṣe gbọ́ nǹkan tí Rahim sọ? Rahim ní you are giving birth, Momo was supporting you when you were pregnant. No, she was against me when I was pregnant. Mo wà nínú oyún gbà tó ṣe show yìí. Mo wà nínú oyún. We paid. A máa ń sanwó ni.
Tóyìn Aimakhu, she's highly dangerous to the core.
Ẹ bá mi ẹ bí pé ta ló fún lówó ọ̀rọ̀ tó ń sọ yìí. Ẹ bá mi bí pé ta ló fún lówó ọ̀rọ̀ eléyìí tó ń sọ. Ṣe mọ̀ pé wá ìtorí ẹ̀ ń ṣe orí kó tó believe rumour lórí social media, wà careful kó má bàa ṣe ẹ̀dá tí ò ní dáríjì ẹ̀. Ẹ bèè lọ́wọ́ Esabod pé ta ló fún lówó yìí tó ń sọ yìí. Ṣe rí kó dídí ṣépè fọ́ta mi, ó bú ọ̀tá mi, ó lọ́ta mi láhùn, ó lọ́ta mi ò lè fowó bá òun ṣeré kó tó wá bẹ̀rẹ̀ show yìí. Inú show yìí, straight show, ó jọ gbé fọ́tò wa papọ̀ ni. Ẹ máa gbọ́ lọ.
Dangerous.
Ẹ dẹ̀ má gbàgbé pé Esabod sọ fún wa wípé òun ti mọ̀yàn kan kó tó ku èèyàn kan. Ok, èwo lélẹ̀? Sọ fún mi, fún mi clarification yìí, sọ, rán mi létí. Sọ, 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 máa fún ẹ clarification ló fẹ́ kí n ṣe. Ṣówó ta fi hàn sìn?
No, ọ̀rọ̀ $1,000 tí ó sọ pé kẹ́ ẹ sọ pé òun fún yín lówó ọmọ.
Ẹ Irọ́ ló ń pa. Ẹni tó ya wèrè, owó ọmọ wo ló lóṣì?
Clarify.
Irọ́ ló ń pa. Òun ló wá bá mi pé kí n lọ sọ bẹ́ẹ̀. Ó ní kí n lọ sọ bẹ́ẹ̀ online pé òun fún mi lówó ọmọ. Ó mọ̀ pé gbà yẹn we were scared to face her. Mọ̀ pẹ́rù máa ń bà wá gan gbà yẹn àti face ẹ̀. Kí mi dàgìlì owó ọmọ olórí burúkú ilé. O gbọ́ tó sọ pé mi ò lè 500 1,000 bóun ṣeré. Kí ni iṣẹ́ olórí burúkú? Iṣẹ́ wo lolórí burúkú gbé kalẹ̀? Ó mú ẹ̀yin ọmọ Ọlọ́run àbí òun? Ẹ máa aṣọ tí mo wọ̀ lánàá yẹn. Tó bá love aṣọ yẹn, kó ra aṣọ yìí.
Ẹ ń pariwo ní ìsìn ẹni.
Shoe and bag.
Lizzy kò fẹ́ kí ogun mú nípa ọ̀rọ̀ Tóyìn. Tóyìn gún lábẹ́rẹ́.
Ẹbí pé ta ló sanwó eléyìí fún?
Tóyìn gún ní abẹ́rẹ́ gidi ni. Ẹwùjọ́ tó jáde tó sunkún lórí social, lórí Instagram, tó ní wọ́n fọmọ ọdún kò gbé jáde bí wọ́n ti ṣépè fọmọ ẹ̀dọ́.
Kí lẹ gbọ́? Ó ní sister wa yẹn, Ọjọ́ tó sunkún pọ̀n fọmọ bú òun, ó ní kò gbé ibi tí wọ́n ti ṣe tán ti ṣépè fọmọ ẹ̀ jáde dọ̀la. Kí lẹ Esabod sọ? Esabod ní pé ọ̀tá mi ló fún òun lówó kóun lọ ṣépè fọ́tà ọmọ ọlọ́mọ. Ṣé ẹ̀ ń gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ bá wá lọ ń gbé advert fẹ́ Esabod, àtẹ̀yin tẹ́ ẹ̀ ń patronize anybody tẹ́ Esabod bá gbé advert ẹ̀ wá, mo fẹ́ kẹ́ ẹ ríru kọ́lọ̀ ikú tó máa pa yín tọmọtọmọ. Mo ṣe ń play show yìí, kẹ́ ẹ máa gbọ́. Kí lẹ gbọ́ tẹ́sàbọ̀dù fẹ́nu ara ẹ̀ sọ? Esabod sọ wípé sister wa yẹn sunkún, wọ́n ṣépè fọmọ pé kò gbé jáde dọ̀la. Esabod dẹ̀ padà wá, ó ní pé èmi ni mo ṣe kí ni, ó ní èmi ni mo sanwó. Esabod dẹ̀ sọ nínú fídíò yìí, ó ní mi ò lè fowó bá òun ṣeré. Ẹ máa gbádùn ẹ̀. That is why you have to be careful before you follow Esabod or Gistlover to trend lies against innocent people. Ẹ máa gbọ́.
Tóyìn.
Ṣé mọ̀ pé à ń sọ fún gbogbo yín pé, ṣé mọ̀ pé à ń sọ fún gbogbo yín pé kán mú fídíò síta? Ẹ rí pé wọn ò mú fídíò síta. Ẹ rí pé wọn ò mú fídíò síta di ọ̀la. Ẹ máa gbọ́ o.
Ní àyè nìkan gan, very very dangerous and calling tó fi máa pa yín èèyàn náà. But Lizzy Anjorin, she's highly troublesome.
Ṣé ń gbọ́?
Ó love, ó lọ́ gbogbo any speaker tó bá talk on her behalf, ó ló ń gbogbo jáde.
Ẹ má gbàgbé pé òun náà ló tún sọ pé mi ò sanwó fáwọn o. Ó tún ní any speaker tó bá jáde. Mi ò tí ì meet Anamayowa ń bí o, mi ò tí ì bá Anamayowa sọ̀rọ̀, mi ò tí ì bá àwọn blogger sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kò sì ní fún wọn ní nǹkan kan, yẹ kó fún wọn 100,000 naira.
Ṣẹ gbọ́? Kò ní fún wọn ní nǹkan kan inú kó fún wọn 100,000, ₦100,000 yẹn tí n bá fi deposit fún lẹ̀ nígbà yẹn, 100,000 nígbà yẹn ò mọye tó jẹ́ lẹ́ni nínú dọ́là. Ó nínú kí n fún wọn 100,000 nígbà tí mo níṣẹ́. Ẹ̀yin lẹ́ ń bà tèèyàn jẹ́, ẹ̀yin lẹ́ ń dájà lẹ̀, ẹ̀yin lẹ́ ń instigate àwọn èèyàn kíjà lè wà kẹ́yìn lè jẹun. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ń gbọ́ o? Esabod tó ní mo wá fún un lówó kóun ṣépè tí wọ́n dá lé mi lórí. Ẹ máa gbádùn ẹ lọ.
User.
Ó ní user ni mí. Tẹ bá like aṣọ tí mo wà láàárọ̀ àná.
Ṣé ẹ̀yin nìkan ni ẹ̀yin méjèèjì?
Ẹ máa gbọ́ o.
Two of you, if you really claim you are a celebrity, what are you doing with Facebook fracas blogger?
Ṣé ń gbọ́?
Orúkọ ọ̀rẹ́ wọn lè láwọn àwọn tó ń ṣe fracas lórí blogger.
Ṣé mo ti bò ní tíátà aṣọ rẹ̀?
Ẹ ní iyì lára. Using those on Facebook to be fighting your battle indirectly.
Give me that game.
Èyí tí mo sọ ní ìsìn, gbogbo ilẹ̀ máa kẹ́nu sókè tẹ̀tún máa bú iye ó fòrò ó ń jẹ́ lọ́ọ̀sì mi. Òun ká fún yàrá yà.
Deep purple.
Kí ni ìṣe yìí?
Òun rẹ̀ half purple dẹ̀.
Lizzy
Do gold, gold.
Àti Tóyìn, gbogbo ló ń lo speakers láti máa jà Facebook.
Ṣé ń gbọ́?
Ẹ ń wò torí pé ojú Tóyìn ó tutù, Tóyìn burú jù tí ó fi pa gbogbo òlù ẹ̀yìn. Àṣírí tú, voice note gbogbo ẹ̀ wà níbí. Ìwọ gangan ló ní káwọn.
Kí lẹ gbọ́? Àṣírí ti tú, voice note ó wà níbí. Ẹ má gbàgbé pé Esabod establish pé mo ní voice note o. Ṣé ẹ gbọ́? Ó ní àṣírí ti tú lọ́hùn. Ẹ jẹ́ ń gbá sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́. Ẹ máa gbọ́.
Òun ká fún yàrá yà.
Ẹ máa gbọ́.
Training mi ṣe ń lò. Lizzy àti Tóyìn, gbogbo ló ń lo speakers láti máa dà Facebook. Ẹ ń wò torí pé ojú Tóyìn ó tutù, Tóyìn burú jù tí ó fi pa gbogbo òlù.
Esabod.
Àṣírí tú, voice note gbogbo ẹ̀ wà níbí.
Ṣé gbọ́?
Ìwọ gangan ló ní káwọn Titans kó lọ́wọ́ bá Dorcas láti dà Facebook lọ. Èyí méjèèjì ẹ̀ gẹ̀ẹ́tì là wọ́n ti Lizzy Anjorin. Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni Lizzy ń tiẹ̀. Alá.
Màá rojọ́ Esabod. Mo mọ̀ pẹ́jọ́ ni mo fi ń jẹun.
Bọ̀ mo dúpẹ́ pé mi ò bà tèèyàn jẹ́. Mo dúpẹ́ pé nínú fídíò yìí, lẹ́yìn pé o sọ pé mo rojọ́ torí pé mi lè máa fún yín lówó, torí mi ìmọ̀ ṣe orí burúkú tẹ̀ ń ṣe, inú mi dùn pé o sọ pé mo fún anybody lówó kó pààyàn àbí kó bà tèèyàn jẹ́. O ò dẹ̀ establish ẹnu fídíò yìí pé mo fún ẹ lówó pé kó lọ pààyàn. So nítorí wípé òun wá èrò fún àwọn tó ń polówó ọjà fún ló ṣe wá ń purọ́ mọ́ mi. Ẹ is she calling Lizzy or Lizzy? Ẹ ṣáà máa gbọ́.
Aláìmoore ni Lizzy. Ẹ gbà bẹ́ẹ̀ dà. Aláìmoore, ungrateful person.
Máa ṣe ungrateful sí ẹ torí èmi ò lè fún ẹ lówó lọ wá iṣẹ́ ṣe. Òbí mọ èmi kọ́ mo pa gbogbo ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin. Lọ wá iṣẹ́ ṣe, rọra fi mílẹ̀ lọ ungrateful mi yẹn. Tó bá jẹ́ wípé mo lọ wà grateful sí ẹ, tí mo lọ ń bẹ́ ẹ rojú ẹlẹ́jọ́ àbí tí mo ń bẹ́ ẹ níṣẹ́kíṣẹ́, bó ṣe máa kó bá mi rè nínú fídíò yìí. Àbí nínú fídíò yìí o ò sọ pé ẹ̀rí wà or voice note wà, àbó sọ bẹ́ẹ̀? O ò sọ bẹ́ẹ̀. 2019 tó wá bá mi, èmi ò mọ̀ pé sẹ́tọ̀ mo ṣe ń kìlọ̀ fún ìyá Mohbad àti bàbá Mohbad àti Kàrímọ́ ń gbà yẹn. Mo kìlọ̀ fún wọn, ọ̀dá mi lóun, wọ́n rí mẹ́pàjá ló ń gbó. Nísìnyí tẹ́ ẹ ṣe fún mi, ṣé ẹ ti ṣe fún Kàrímọ́ àti ìyá Mohbad? Ṣé ìyá Mohbad kọ́ ló ń sunkún yìí? Ìyá Ẹsábọ̀dù, kí ni ìyàtọ̀ ń tẹ́ ẹ ṣe fún mi 2019 àti ń tẹ́ ẹ lọ ṣe fún ìyá Mohbad ń sìn? Ẹ kọ́kọ́ rè ìyá Mohbad mọ́ra bí ẹni tó nífẹ̀ẹ́ ẹ, fẹ́ gba information, ẹ ń rè mọ́ra. Ńgbà tó yá, tẹ́rí pé ẹ ti gbẹ a lot of informations, ẹ yí padà, ẹ wá má jẹ papọ̀. Àbí ṣé mi ò sọ fún ìyá Mohbad pé lọ bẹ̀ ọkọ yín, ẹ lọ má jìpọ̀ pẹ̀lú bàbá Mohbad, ẹ gbé ìyàwó ọmọ yín, ẹ gbé lọ sọ́dọ̀ bàbá Mohbad? Mo ní tó ti ṣe fún mi rí ni bọ́n. Mo dúpẹ́ pé nínú voice note yìí, Ẹsábọ̀dù sọ wípé Lizzy sanwó pé káwọn pààyàn. Lizzy ò sọ. Ẹ rí pé òun gan ló tún wẹ̀ mí mọ́. Ó ní pé ẹni tó ń dárúkọ yẹn sọ pé wọ́n ṣépè fọmọ. Ẹ rí pé fọ́tò mi àtorúkọ mi náà gbé sí Punch. Ẹsábọ̀dù dẹ̀ sọ, ó ní wọn ò gbé fídíò jáde dọ̀la. Ẹ rí pé Ẹsábọ̀dù tún wẹ̀ mí mọ́ ni. Ẹ rí pé innocent person ni mí. Gbogbo yín dẹ̀ mọ̀ pé mi ò mọ social media ló ń gbà yẹn lẹ́yìn kí n jó. Ẹsábọ̀dù dẹ̀ sọ fún wa lálẹ́ àná pé èmi àtòun la jọ ń bú ẹni tó dárúkọ. Kẹ́ ẹ máa wo bí àwọn olórí burúkú yìí ṣe ń ṣe.
Bá ń bá Lizzy sọ̀rọ̀ báyìí, kò ní sọ̀rọ̀ bí ó ṣe dáa fún yín. Ìgà ni.
Ẹ mi ò lè sọ bóyá máa dáa fún ẹ. Ìwọ ní the voice note Aláàfin of Ọ̀yọ́, mi lè fún ẹ. O ní the voice note ọba Ifẹ̀, mi ò lè fún ẹ. Gbogbo àwọn èèyàn ńláńlá tó wá ń bá mi rajà, o ní the details wọn, mi ò lè fún ẹ. O ló ní the details Tinubu, mi ò lè fún ẹ. So ohun tí wọ́n fi ń ṣoríire kó o pààyàn ni. Èmi kẹ̀dẹ̀ ní ìyá mi kọ́ mi béèyàn ṣe máa ń tẹpá mọ́ṣẹ́. I can't sell out people. Ṣó ti yẹ bí wọ́n ṣe máa là ibi kéèyàn kú ni? Story oní story ni wọ́n fi ń là. So gbogbo ìgbà tó bá ń gbọ́rọ̀ ọlọ́rọ̀ wá rí pé mi ò kí ń gbà wàá gbọ́rọ̀ eléyìí wá. Gbogbo celebrities ló máa ń sọ̀rọ̀ wọn láì dáa. Inú mi dẹ̀ dùn pé di ọ̀la o ò lè mú àṣírí ẹyọ kan wá. That alone ló ń jẹ́ kí inú mi dùn fún Yorùbá tó bá ní ọpọlọ, wọn á mọ aburú tí wọ àtàwọn tó gbéṣẹ́ mi wá. Ìwọ náà dẹ̀ sọ láwọn èèyàn ló gbéṣẹ́ mi wá, bọ̀ nínú fídíò yìí o ò sọ pé Lizzy ló gbéṣẹ́ lágbájá wá. So how come tó ṣe wá ń sọ fún wa nísìnyí pé Lizzy ló gbéṣẹ́ yàn wá? Ẹja máa gbádùn ẹ lọ.
Ọmọ mi ló ń ṣe kó sì lọ́mọ mi.
Ṣé ń gbọ́?
Ó ní wọ́nranwọ̀nran ní Lizzy.
Bẹ́ẹ̀ ni wọ́n mo fi ń jẹun, wọ́nranwọ̀nran yẹn mo fi ń jẹun.
Mo wá get to know pé kí ló dé tí ìjà Lizzy àti Tóyìn fi ló báyìí. Ẹ wọ́n jọ ń jẹ banana kan náà. Ìjà tán jà kò jù lórí o. Ṣé Ajéwọlé ló ń jẹ́ ni Ajélẹ́yìn?
Eléyìí tó sọ, irọ́ ló ń pa o. Ẹni tó dárúkọ yìí, Ajéwọlé tó sọ yìí, irọ́ ló ń pa o. Ọkọ ẹni tó ń dárúkọ yẹn, onítìjú ni o. Tó bá tiẹ̀ máa tó sí gbogbo èèyàn, kò lè lanu bárò àwa ìsọ̀rọ̀. It's not by age, ẹ̀dá tó ń tijú ni. It's not by his status, ẹ̀dá tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán ni. Tíjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. Abẹ́rí kí n lọ ṣe ṣòfò. Even kò ẹ gbogbo yín mọ gbogbo ìgbà tó máa ń throw shade sí mi, ẹ̀rí kí n dá lómi ìdá mi ìsàn kankan. Ibi tó tọ̀rọ̀ bá wà ká sọ, èmi ò ní purọ́ nítorí káyé lè bá sọ pé èèyàn ń sọ̀rọ̀. Irọ́ ló pa o. Èmi àtẹni tó ń dárúkọ ò jẹ banana, torí banana ẹni yẹn ò lè dẹnu kọ mí o. Nídìí ó film industry, kò séèyàn tó lè jáde pé Lizzy domi o. Mi ò ń ṣiṣẹ́ film industry o, mi ò ń ṣiṣẹ́ inú film industry o. Kò tí ì sí. Àwọn ọ̀gá mi náà dẹ̀ sọ, èmi àti ọkọ ẹni yẹn tó dárúkọ.
Èmi àtẹni yóò close o from àìní lọ́ọ̀kan. Crew member lẹ́ni yẹn, actress lèmi, mo dẹ̀ gbowó wọ film industry ni. Activist dẹ̀ ni mí ní school, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ń wárí fún mi, tí àwọn lecturer gan ti bá ń bọ̀ tán máa ń gbọ̀n. So ibo ni ẹni yẹn ti fẹ́ dẹnu kàn mí? Bo báwo ló yẹ fẹ́ sọ? Irọ́ ló ń pa o. Èmi Àkànkẹ́, mi ò jẹ́ kókó social, mi jẹ́ kókó industry rí o. Irọ́ ló ń pa. Mo fi ń da yín lójú lẹ́nu. Ẹ lọ bèrè ẹni tẹ́mi àti ẹ̀ close nínú film industry. Bí mo ṣe wọ film industry, ẹni yẹn go lè dẹnu kọ mí níbi tó bẹ̀rù mi dé. Kọ́ máa tí ì sọ pé ẹni tó jẹ́ crew member, ẹni yẹn máa ń lọ jẹ́jẹ́ ni o. Ìyẹn ẹni tó dárúkọ, ọkọ ẹni tó dárúkọ, ẹni ẹlẹ́ni máa ń lọ ni o. Kò lè tẹ bá gbọ́ pé ó bẹ́ anybody sùn, bóyá ní tó wá fẹ́ yàwó ẹ̀ yìí, bóyá ní tó wá fẹ́ yàwó ẹ̀ yìí, bóyá ó ti kó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò lè sọ̀rọ̀ ẹ. Olórúkọ tá à ń pè lábẹ́òkúta, Abẹ́òkúta ló ti dìde. Àwọn bọ̀dá Ṣẹ́gun Ògúngbè gan, wọn ò lè ṣerú ẹ̀ pọ́n fẹ́ dẹnu kọ Lizzy. Àwọn bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, wọ́n máa ń lọ, everybody máa ń lọ. Wọ́n mọ̀ pé Lizzy kàn ń díbọ́ fún àwọn bóyá ń kọ́ṣẹ́ tíátà. Wọ́n mọ̀ pé ìyá ayé, ìyá gbangba, wọ́n mọ̀ palayé bamba ọ̀dẹ̀ ní mọ́tò tí máa ń gbé wá. Ó lè jẹ́ tiẹ̀ rọmi sí nígbà yẹn o, ṣùgbọ́n ọ̀gá ni ẹni tó bá gbérú ẹ̀wà, ọ̀gá ni. Ẹ lọ béèrè nídìí whole film industry. Mi ò jẹ́ kókó industry o. Case ti tẹ̀wọ̀ dẹ́ ń ṣe tí marketer ò bá dó wa kan lè lo fíìmù. Ẹ pé fúnra ra mi ni mo fi owó ara mi ni mo fi ń ṣe àwọn fíìmù mi. Ẹ lọ sábẹ́kúta, mo wà ṣọ́ọ̀pẹ́ yìí oní tíátà ẹ pọ̀ tẹ́ ń wò mí. Àbí ẹni tẹ́sábọ̀dù purọ́ mọ́ yìí sí pé ó ń bá èmi àti ẹ sister wa tó ń darúkọ ẹ̀ pé ó ń bá sùn. Gbogbo yín lábẹ́kúta, ṣẹ́ni yẹn lè sọ̀rọ̀ ẹnu ẹ? Kò lè sọ̀rọ̀ ẹnu ẹ o. Ọjọ́ tí mo gbọ́ pọ́n fẹ́ra àwọn kan, mo gbà á, because torí kò ń sọ̀rọ̀. Bọ̀bọ́ yìí ò ń sọ̀rọ̀ rárá. Bọ̀bọ́ yìí tó tíjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. Àbí ẹ gbọ́ kí n throw shade sí rí ẹ̀rí, kí n burí, àbí ẹ̀rí kí n lọ fún rí? Odò tó tójú mi kún ni. Mi ò lè sọ pé pàtó ń báyàn kan báyìí sùn lábẹ́òkúta. And gbogbo rumour tó ń gbé lá recently, ẹ ìgbéyàwó wọn ṣe gbà, ìgbéyàwó wọn ṣàwò. Bí ìgbéyàwó èèyàn kan bá dàrú, ìyẹn ò wá di owó sí inú account tèmi. Mi ní interest nínú gbogbo jágbajàgba yẹn. Tí ìgbéyàwó anybody bá dàrú, wọn ò ní fi owó top owó account wa ní báǹkì. Ẹni tó bá fẹ́ ṣaburú, kó lọ́ máa ṣaburú ẹ̀. Ọ̀dọ̀ títí wá ń bí àní ṣaburú, inú kan la máa máa lò. Béèyàn kan bá ṣègbéyàwó, ìgbéyàwó anybody ò ní tọwọ́ wa túká. Béèyàn kan bímọ, ọmọ èèyàn kan kò ní tọwọ́ wa sọ́fà ń bí. Tó o bá wá fún wa ló máa jẹ̀yà. Tó o bá ti wá fún wa, dó sórí ọwọ́ ara ẹ̀. Gbogbo wa tó bá wù fún wa, wàá máa jẹ́ nílọ́po lọ́po, àfi tó o bá rìn lórí ilẹ̀. Ẹ disregard gbogbo information. Ẹ má gbàgbé wípé Pastor Risky yẹn, òun ló wá ṣe ṣóò fún mi nígbà Ìdúmọ̀tà. Òun àtàwọn Ẹsábọ̀dù àti Gistlover jọ wà pọ̀ ni. Propaganda náà wà, ẹ má fọ́. Kí ni mo sọ fún yín? Propaganda ni wọ́n ń wá, ẹ má fọ́. Ó ti ẹ̀yìn nǹkan tí mi sọ. Bí ìgbéyàwó èèyàn kan bá tú kámbí, kò ń ṣe nǹkan téèyàn wá gbélù ẹ. Ìgbéyàwó olórí burúkú ẹ̀dá ló ń ṣe bẹ́ẹ̀. Ǹgbà tá kì í ṣe Gistlover, Gistlover ló máa make sure pé ìgbéyàwó túká. Láwa sọ pé mi ò sọ fún yín pé ìgbéyàwó yẹn máa túká. Gistlover nìyẹn. Òun la yí ò ṣe dáa. Bàbá rẹ̀ èèyàn kan tó ń ṣaburú fún mi, ìwọ àtọlọ́run àti ilẹ̀ ọ̀gẹ́rẹ́ nìyẹn. Níbi tí mo wà, àtayé tí mo wà yìí, mi ò ready àti ṣe aburú fún anybody. Anybody tó bá wà níbi ìgbéyàwó ẹ̀, kí ìgbéyàwó everybody kó dọjọ́ alẹ́, kán bí sí, kán rẹ̀ sí. Ẹni tó bá bímọ, tó bá ṣe dáadáa fọmọ lọ́mọ, wàá jèrè ọmọ tiẹ̀. Bó o ṣe dáadáa fọmọ lọ́mọ, ò ní jèrè ọmọ ẹ̀. So ilé ìtẹ́sábọ̀dù ń sọ, irọ́ ló pamọ́ bọ̀bọ́ yẹn o. Irọ́ burúkú ló pamọ́ bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Níwọ̀nba tí mo dẹ̀ mọ́ lábẹ́òkúta, èmi ò rí pé wayward person ni. Mi ò rí o. Ó wá létí ẹ ṣe mọ̀ pé Gistlover náà kọ kínní that you said you have saka. Ẹ ṣe mọ̀ pé òun náà ṣe mọ̀ pé nǹkan tí Ẹsábọ̀dù sọ yìí náà ni Gistlover sọ pé ọkùnrin ló dájẹ́ èmi àti brọ́dà mi lẹ̀. Gistlover tẹ́sábọ̀dù, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, gbogbo wọn jọ wà pọ̀ ni. Ẹ má fọ̀.
Ẹ rí i pé the same narrative yẹn ṣó yẹn ni mo jáde tí mo sọ fún Gistlover pé yes kẹ mo dó bàbá àǹtà lánìyàn, mo dó gbá. Ṣe é rántí? Eléyìí ò tí pọ̀dún kan. The same story náà ń gbé wá látijọ́ joy. The same story ni, same story ni. Èmi ò sínú kígbéyàwó nígbè pé anything tí ò bá ti ní fún mi lówó, tó jẹ́ ohun táyé lè ká mọ̀yàn lọ́wọ́, èmi ò ń bá yàn lọ́wọ́ sí i. Tó tíjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. That guy, èmi ò lè sọ nǹkan mi. That guy, so lájọ́ tèmi ti mọ̀ lábẹ́òkúta o, mi ò lè náwó. Kódà àgbà tán ló ń date lady kan àbí kankan, he is a very cool headed guy ṣá, that's all I could say. Bọ̀pọ̀ wá bá mi sùn, ìrọ̀lẹ́ sábọ̀dù ń pa o. Òun àti Gistlover náà jọ ń ṣiṣẹ́ o. Òun mo ṣe bí yín nígbà yẹn wípé ẹni tí gbogbo wọn tò sí lẹ́yìn tán láwọn ràn lọ́wọ́, ṣọ́ ràn lọ́wọ́ ni àbọ̀ ń ba tiẹ̀ jẹ́? Ṣùgbọ́n Ọlọ́run ọba láàánú kó má jẹ́ kí ni kó má jẹ́ àṣìrìn. Iṣẹ́ ọwọ́ ẹ tó bá jẹ́ aláburú ni, aláburú náà ló máa máa bá rìn. Tó bá jẹ́ èèyàn dáadáa ni, èèyàn dáadáa náà ló máa máa bá rìn. So ẹ já lọ.
Tàbí ọkọ Tóyìn ló fi okó da àárín náà ọ̀rọ̀ ló bá sùn pọ̀.
Ẹ sábọ̀, ta ló sọ story eléyìí fún ẹ? Ṣebí wà tí Gistlover lẹ́jọ́ ń pín story ẹ̀rí dà? Lọ bèrè, lọ bèrè lábẹ́òkúta, lọ bèrè. Mi ò jẹ́ kókó artist gbogbo ìyẹn lásán ó pẹ̀lú nǹkan ta àwọn tó gbéṣẹ́ mi wá sọ́dọ̀ ẹ. Esabod, àwọn tó gbéṣẹ́ mi wá sọ́dọ̀ ẹ, lára àwọn flawless profile tí mo ní nìyẹn tó ń ta ẹni yẹn lára, tó ṣe gbéṣẹ́ mi wá fún ẹ láti bà mí lórúkọ jẹ́. Ṣé ó ti yẹ? Ẹ̀hẹ́n, ẹ já máa lọ.
Ọkọ tí Tóyìn bímọ fún.
So ta ló sanwó eléyìí fún Esabod? Esabod, ṣé bó ló ń gbèjà mi? Ṣẹ́jà mi náà ló ń gbé ń bí ẹ Warriors? Ṣé Esabod ń gbèjà mi ń bí báyìí náà ni? Toró ni mo sanwó fóun. Ó ń gbèjà mi ń bí báyìí náà ni? Òkè.
Bẹ́ẹ̀ rò pé ẹ bù mí, gbogbo ìmọ̀ pọ̀, wọ́n máa ń bú mi lórí social media. Ìyá àgbà ẹ̀yẹ́ máa pè mí ní ìyá àgbàyàmọ̀ tágbàlagbà bá ti.